Gbogbo ojú tó ń wò mí, ẹ gbọ́, ṣé ó lè jẹ́ lóòótọ́ ṣá? Allegedly sì ni o, but ṣó wá lè jẹ́ lóòótọ́ ṣá? Ọ̀rọ̀ Olúalọ́ tí à ń fà ní àtijọ́ yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Rotimi Daniel gbé voice note woman kan jáde tí yẹn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olúalọ́, tó ní wọ́n ti mú orúkọ Rotimi Daniel lọ sínú ẹgbẹ́ awo, pé Olúalọ́ òun ni number one leader wọn nínú ẹgbẹ́ òkùnkùn? Ẹ jọ, allegedly, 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 ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Ṣó lè jẹ́ bẹ́ẹ̀? Because ṣé nígbà tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Olúalọ́ yìí náà, àwọn oríṣiríṣi information ti ń jáde. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa jẹ, tá a bá kàn ń deceive ara wa òun ló kù. But báwọn information yẹn ṣe ń jáde, tá à ń tú ẹ̀ síta pé ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá, kó Olúalọ́ náà jáde kó wá debunk ẹ̀, but Olúalọ́ ò jáde láti wá debunk ẹ̀. Bẹ́ẹ̀ la tún rí àwọn kan tó tún support ẹ̀ pé ah, tó bá yẹ pé àwọn náà ni, àwọn náà ò ní jáde. Bí ò ṣe jáde yẹn, òun ló dáa. Now wọ́n tún ti fi allegation kan sí pé ó tún wà nínú ẹgbẹ́ awo. Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò believe o, èmi ò believe o, èmi ò gbàgbọ́ o. Àmọ́ tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ni, hey, àbùkù tó máa kan àwọn Kìrìsìtẹ́nì á máa pọ̀ ju nǹkan tá à ń expect yìí lọ. Kódà Olúalọ́ nìkan kọ́ ni àbùkù yìí máa kàn. Tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ní lóòótọ́, Olúalọ́ nìkan kọ́ ni àbùkù yìí máa kàn. Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, ẹ báralẹ̀ kẹ́ bá mi gbọ́ information yìí, kẹ́yìn náà wàá fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé bá a kúkú ṣe ń sọ, àwọn tó sì ń gbàgbọ́ ń gbàgbọ́, àwọn tí ò dẹ̀ gbàgbọ́ náà wọn ò gbàgbọ́, àwọn tó yẹ pé ń ṣe ni wọ́n ń bú wa, wọ́n ń bú wa náà ni. Wẹ́ kò lè ṣe kí ó má rí bẹ́ẹ̀. Bí Ọlọ́run ṣe dá ilé ayé náà nìyẹn. Tibitire lolúwa dá ilé ayé, left and right lolúwa dá ilé ayé, up and down lolúwa dá ilé ayé. Àwọn kan máa gbà, àwọn kan ò ní gbà, àwọn kan máa kí ẹ, àwọn kan máa bú ẹ. Bí ilé ayé ṣe wà nìyẹn. Àti gbogbo ẹ̀yin tẹ́ máa bú mi, àti gbogbo ẹ̀yin tẹ́ máa wò pé ah, ọ̀rọ̀ dẹ̀ wà nù nǹkan tó sọ yìí ẹlẹ́yẹlé, ẹ jẹ́ ká baralẹ̀ ká gbọ́, ká gbọ́ látẹnu Rótìmí dédé ibi tí woman yẹn ti sọ̀rọ̀, kẹ́ ẹ wá gbọ́ bí woman yẹn ṣe analyse ọ̀rọ̀ yẹn. Èmi kọ́ ni mo sọ, èmi náà sì ń sọ wípé ó rú mi lójú, mi ò gbàgbọ́. Ẹ máa gbọ́. Ẹ̀yà àgbà náà lẹ bọ̀ ẹni ẹnu oníkan láti ń gbọ́ pọ̀hùn, ẹnu ọlọ́fà láti ń gbọ́ kí mo ta. Àmọ́ tí a jèrè ọ̀rọ̀ yìí tó bá lọ sí mọ́ Olúalọ́ lórí bá a ṣe ń sọ yìí, ah, ó máa dùn mí gan o, ó máa dùn mí gan o. Ẹ wá gbọ́.
Mo fẹ́ play short voice note kan fún wa lórí ọ̀rọ̀ tí ìkan lára àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ abiyamọ tòótọ́ tí wọ́n bá mi sọ, gẹ́gẹ́ bí ìran tí wọ́n sọ wípé Ọlọ́run fi hàn wòlíì àwọn kan lórí ọ̀rọ̀ tó lọ lọ́wọ́ nípasẹ̀ Olúalọ́ àti ìyàwó ẹ̀. Ṣùgbọ́n kí n tó play voice note yìí, ṣe ló dàbí ìgbà tó yẹ pé wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé, torí wípé ibi tó le là bọ́mọkùnrin. Bí mo dẹ̀ ṣe máa ń sọ, ẹ̀rù ikú ìbá mi, torí wípé Jésù tí irú Olúalọ́ gan lòun spread 33 years ni. I am almost 50, so kò síkú tí ó pa àgbàlagbà tá à ní
lè bá pò lórí ẹ̀bẹ̀.
Á tó ń bọ̀ sí wípé ikú tí ó pa ẹnìkankan àti ìmọ̀. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára ayé, yálà pásítọ̀, wòlíì ni ẹ́, yálà àáfàá ni ẹ́, babaláwo ni, oníṣẹ̀ṣe ni, oníṣègùn ni, tàbí adáhunṣe, whatever class you are that you belong to, tọ́lọ̀ ń gbé ayé lé lọ́wọ́. Wọ́n wá gbé ọ̀rọ̀ mi wá sọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ ń sọ eléyìí. Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ liberation yìí Lórúkọ jẹ́ ló wà fún gbogbo nǹkan tí ẹ̀yin tí mo dárúkọ yìí bá ṣe lórí ọ̀rọ̀ mi, kélédùmarè jó máa jẹ́ fún yín.
Ọ̀rọ̀ rẹ o.
Kò yé yín? Ṣùgbọ́n tó bá jẹ́ ìdàkejì ẹ̀ ní wípé mò ń dare all consequences, going against all odds, láti gba àwọn èèyàn kúrò nínú ìgbèkùn àwọn pẹyẹpẹyẹ tí wọ́n sápamọ́ sínú òkùnkùn, tafà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ aráyé, gẹ́gẹ́ bí Elédùmarè ṣe ń fún mi ṣe. Wípé sẹ́ẹ̀ bí àwọn èèyàn ṣe ń ṣiṣẹ́ bí erin, wọ́n gbọ́dọ̀ mọ gbégbèsè ayé tó wà commensurate pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, pé kí àwọn kan máa ṣiṣẹ́, pé káwọn kan máa jẹ́ yẹn, pé a gbọ́dọ̀ rí mọ́. Tó bá yẹ pé ìdí yìí ni mo ṣe ń sọ̀rọ̀, gbogbo èyí tí ẹ bá wá gbé lórí ọ̀rọ̀ mi, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá ń gbé ara ẹ̀ yóò mọ̀ fi nà.
Àṣẹ.
Kò wá kí ṣara yín nìkan lẹ́mọ̀ nà, àwọn ọmọ yóò jẹ́ ń bẹ̀.
Don't go there.
Ẹbí àti ara yóò mọ̀ jẹ́ ń bẹ̀.
Don't go there, don't go there. Àwọn ni ojú jẹ́.
Mi ì ní sọ jù báyìí lọ, nítorí wípé wọ́n sọ fún mi ní wòlíì tó dẹ̀ rí ríran yẹn tó lọ́ọ́ fi hàn mi ì mọ̀. Nítorí ẹ̀, ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ nínú fọ́nrán ẹ̀, allegedly ni. Mi confirm ẹ̀ pé ẹnìkan kan belong sí ẹgbẹ́ ògbóni kankan tàbí ẹgbẹ́ ayé kankan tó kàn ń fi pásítọ̀ pásítọ̀ bójú. Ẹ fi ọgbọ́n yín, ẹ fi ìmọ̀ yín àti òye yín, ẹ fi gbọ́ voice note yìí. Ẹ ṣé, ó dìgbà náà.
Hello. Hello. Mo ti ń gbọ́ yín dáadáa báyìí.
Èmi sọ ni.
Ẹni pé bàbá yẹn sọ wípé ògbóni tó le jù mọ́ orúkọ mi wà bẹ́ẹ̀ number one. Ẹ́ network yín kọ̀. Ó dà pé wà ń bí pariwo wà.
Irọ́ òní sí ìyá mi ni mo wà.
Ṣé ìlú APC ni?
Irọ́ bí ìlú APC.
Ok. Ṣé ìran ni bàbá yẹn rí?
Mo fẹ́ kẹ́ ẹ gbáralẹ̀, kẹ́ ẹ gbọ́ dáadáa o.
Mo sọ fún yín confam tó bá sọ ó sọ ni èyí bá yọ̀dá sí ìránṣẹ́ ọ̀rọ̀ orí kíní kan kò ní yín. Èmi ni ẹ múra sọ̀rọ̀ ara yín.
So Ọlọ́run wá fi ẹni sùúrù sẹ́ ẹ̀. Ọlọ́run wá fi hàn wọ́n pé wọ́n ti mórúkọ mi lọ sí.
Èmi ò fẹ́ gbà dájú, ṣùgbọ́n èmi ò fẹ́ jáde ìfẹ́ tó bá pẹ́ ṣe pé ìtara bí akọ tí mo rí nígbà kan sọ pé orúkọ yín ti wà nídìí ayé ṣùgbọ́n ní tó kù kiri. Wọ́n fẹ́ mú yín ọ̀tá yín wá tẹ́lẹ̀, ó fẹ́ mú ọ̀tá yín balẹ̀ pé ìdẹ̀bí Olúwa ló wà. Kò yé yín.
Òkè pé Olúwa ló wà lára wa àbí? Wípé Olúwa ló wà nínú ẹgbẹ́ yẹn náà.
Ó wà ní ẹgbẹ́ yìí, the highest one rank ní and the highest rank ní. Wọ́n ní kí ẹ̀yẹn ti ya gbòòrò pé àwọn ọmọ ẹ̀gbọ́n ti gbòòjẹ́ lè ní tẹ̀wá ń bí wọ́n sí kódà. Ṣé àwọn ọmọ yẹn ṣì ń rìn kiri lórí ara ìṣẹ́ bí wọ́n lọ sùkúl pọ̀ jẹ́ pé kò rò fún ni wọ́n. Ó lóun ò fẹ́, òun ò dá sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun ò dá sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi kàn wá sọ fún yín pé ẹ̀yin gan fúnra ara yín lọ́tí. Kò tí ì yẹ ìran tá a gbé wà ní. Èmi ń ṣá ẹ káàkiri sára. Nǹkan bá lè fà bó ṣe tẹ̀sùn báyìí ń ṣe. Bó ṣe kíní kan lẹ̀ ń ṣe, ọ̀rọ̀ yẹn ti kọjá ìtẹ́ yìí rò pé bí court case kò yẹ yín. Ìtẹ́ yìí náà bá gbójúlé ẹ̀dọ̀.
Ọlọ́run nìkan lè mi gbójú mi ìmàdúrà gbà mí tí mo lè mi ìgbójúlé nǹkan lẹ́yìn Ọlọ́run. Mi ìmàdúrà gbà mí.
Kọ̀ ẹ mọ̀ ìkórè àbí àwọn èmi náà.
Ó yé mi. Ẹ wá jẹ́ ká wò báyìí. Ẹ wá jẹ́ ká wò báyìí. Àwọn ògbóni tá à ń sọ yìí, ta ló dá wọn? Ọlọ́run.
Ọlọ́run ni.
Ta ló ń jẹ́ kéwì àtẹ̀kù jẹ́ fún wọn? Ọlọ́run.
Ọlọ́run náà.
Ìyá rẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Ìjọ ìtọ́nà bá ti lásìkò tèmi tó làwọn ọ̀dọ́. Lásìkò bá tí tó, kò sí nǹkan tó lè ṣe. Irú bàbá wòlíì yẹn gá sọ fún yín. Oníkálukú láti kọ́ ìgbà ẹ̀ náà kò ṣe é.
Ọjà ti gbé wá láti France padà bí nǹkan kan ni. Ó ti gbé wá láti France. Ó láti France padà bí áfíìmù ìjọ ẹ̀ bí ohun tó ní èrò máa fi ṣe. Bọ̀dì ní kò jẹ́ kí n kí ìránṣẹ́ Ọlọ́run ìran tó lọ sọ ẹ̀sọ́ òkú yé yín.
Ó yẹ kó Ọlọ́run tó wá fi irú ìran bẹ́ẹ̀ yẹn hàn rú wòlíì bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kó Ọlọ́run sọ ọ̀gá téèyàn lè ṣe fún wọn pé.
Dáàdì, Ṣé ẹ feel pé ẹ feel pé àwọn wòlíì tó kù òní, everybody ṣe kó gbogbo náà ló ń jẹ́ wọn ò gbé Jésù, wọn ò gbé báyìí yìí dání 100%, gbogbo náà ló fi 50-50. Wọ́n ṣe pé wọ́n ẹ feel pé wọ́n rí àwọn ní wọ́n rí. Ṣe fi pé gbogbo wòlíì tó sọ, ṣùgbọ́n oníkálukú ṣe kí ni ìgbà tó ti ń di bọ́rọ̀ òun ti ń di àwọn ògbóni stuff kìíní kan yẹn, everybody ló fẹ́ ló forí àbàtà eléyìí o.
So definitely olórí burúkú gbogbo wọn kàn ń fi orúkọ Jésù, wọn believe nínú orúkọ Jésù.
Ẹni tẹ́mi sọ yìí ó believe náà, ṣùgbọ́n Olúwa ní àṣírí rẹ̀ ní ẹ̀ṣin máa ṣe, ṣùgbọ́n ṣe mọ̀ pé nígbà míì téèyàn bá ṣe sáré náà, Ọlọ́run á máa wò wọ́n, ṣùgbọ́n kò ṣe yìí ò tẹ̀ fẹ́ dá sí, kò fẹ́ fi kìkì nǹkan tó bá yẹ kó ní bó ṣe jẹ́ pé ó lóun dá ó ní thousands of people ti dì í pé ó ní ọmọ bẹ́ẹ̀ ṣe ó sì sọ̀rọ̀ yìí pé ẹni bá wà ṣó ti kú ni, ó ní kò kú ní tí ó wúlò yà ó láwọn ọmọ ẹ̀gbọ́n dẹ̀ ti kú. Èmi tẹ wá nígbà tí àwọn ọmọ yìí náà ti ṣó wọ́n kú ni àbí wọ́n ṣì wà láyé tọ́pọ̀ jẹ́ kó fún lẹ́nu tó lóun ò fẹ́, òun ò ní kankan tó fẹ́ dá sí, ṣùgbọ́n ẹni tá a kàn sọ pé dúró tì mí dáadáa nínú orúkọ ẹ̀ báyìí, number one kìíní ni ní.
Olúwa, ìwọ ni àpáta mi, ẹ̀rù kan, ẹ̀rù kan kì yóò bá mi. Nígbà tí èmi bá ké pè ọ́ yìí o, dá mi lóhùn.
Ẹ wo ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu arábìnrin yẹn tó ní wọ́n ti mú orúkọ Rotimi Daniel lọ sínú ẹgbẹ́ àwo, pé Olúalọ́ ó wà nínú ẹgbẹ́ àwo, pé ọ̀rọ̀ yẹn ti le ju bá a ṣe ń wò lọ. Ó lóun wá ń béèrè lọ́wọ́ máa yẹn wípé ìyàwó àtàwọn ọmọ ń kọ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ gbọ́ kínní ẹ clearly dáadáa ni mo ṣe ń sọ fún yín o. Ó ní màá yẹn sọ wípé kán gbàgbé lórí ti ìyàwó, pé ìyàwó ti ya wèrè, pé wọ́n dẹ̀ ti lo àwọn ọmọ yẹn, pé but òun ò fẹ́ dá sí i. Ó ní wòlíì lẹ́ni yẹn tó sọ̀rọ̀ yẹn fóun, tó ríran yẹn sóun. Ok, ẹ wá jẹ́ ká ti bi ìṣáná kí èso ògùn. Ṣé kò ń ṣe àná àbíjẹta kọ́ ni mo mú fídíò kan wá tí arábìnrin kan sọ pé àǹtí òun lọ sí Jesus City, pé wọ́n wà nínú prayer lọ́wọ́, pé obìnrin tàǹtí òun dúró sẹ́gbẹ̀ẹ́ lórí woman kan tó jáde nínú ilé tó bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri Jesus City yẹn bí ó ṣe tóbi tó, pé ó make sure pé ó yípo Jesus City yẹn lẹ́ẹ̀méje kí wọ́n tó lè rí mú, bí àwọn security ṣe pọ̀ ń bẹ̀ tó, pé wọ́n ò rí mú until tó turn bẹ̀ yẹn lẹ́ẹ̀méje, bí bẹ̀ yẹn dẹ̀ tóbi gan, mi ò débẹ̀ rí. Nígbà tí woman yẹn máa sá jáde, ó ní woman tó wà ní ẹ̀gbẹ́ àǹtí ẹ̀ yẹn ń sọ pé, "Ah, ah, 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 ẹ wo woman yẹn ti sá jáde, ó ti jáde, àwọn tó ń ṣọ́dà, àwọn tó ń ṣọ́dà," pé ah, tí bàbá bá rí, inú bàbá ò ní dùn o, pé àwọn security tó ní kó máa ṣọ́ woman yìí dà. Woman yẹn ló wá ń testify sí pé ńgbà tó bá sọ pé wọ́n ń wá ìyàwó Olúalọ́ ni woman yẹn wá ń relate ọ̀rọ̀ yẹn mọ́ woman tó ya wèrè tó jáde nínú ilé kan tí wọ́n tì mọ́. Ok, ó wá jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò tí ń fi ẹsẹ̀ méjèèjì tìrò báyìí? Ẹ̀yin olólùfẹ́ mi, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ẹjọ́ sẹ́yìn ò rò wípé eégún àtiró tó wọlé òun lèèyàn àtiró tó jáde? Ẹnìkan sọ pé nínú Jesus City, woman kan jáde, ó ti run mad, ó ń sáré káàkiri inú Jesus City bẹ́ẹ̀ kan tó rí mú, kan tó mú wọnú ibi tán tì mọ́ padà. Ẹlòmíì tún jáde ńsìn, ó ní wòlíì sọ wípé wọ́n ti lo ìyàwó yẹn, ó ti ya wèrè, àwọn ọmọ náà wọ́n ti lò wọ́n. Ẹjọ́ ṣé kò ti ń jọra wọn báyìí? Ṣé kò ti ń jọra wọn báyìí? Ẹni yẹn tó wá sọ wípé Olúalọ́ ó wà nínú ẹgbẹ́. Ẹjọ́ ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Tó bá jẹ́ pé lóòótọ́ ni, ẹjọ́ níbo là ń balẹ̀ ayé yìí lọ? Ṣé lórí ìtọ̀rọ̀ owó yìí náà àbí lórí ti òkìkí yìí náà? Bá a kú ṣe ń sọ yìí náà sí, àwọn kan tó máa máa bú wa náà ni, àwọn kan máa máa bú wa náà ni. Ẹ nà láì nà láì, ó dijọ́ tí nà láì tó bá di nà túrù mọ́ wa lọ́wọ́ o. Actually, allegedly lèmi náà ṣe fún un, torí Bíbélì náà sọ wípé ẹ wá ìdí ohun gbogbo dájú Kẹ́ ẹ di tó ń ṣe òtítọ́ mú. But Bíbélì náà ló tún wá sọ wípé láti ẹnu ẹlẹ́rìí kìíní, ẹlẹ́rìí kejì sí kẹta láti máa fìdí òdodo múlẹ̀. Bí mi bá tiẹ̀ mọ Bible, ẹ̀yin tẹ́ ẹ mọ Bible, ẹ help me. Pé tá a bá ti ń rẹ́lẹ́rìí kìíní, ẹlẹ́rìí kejì, ìdí òdodo ti ń múlẹ̀ lọ nìyẹn o. Tá a bá tún rẹ́ nìkan sí tó bá tún jáde in different way, tó bá tún sọ the same thing, ẹ jọ̀ọ́, ṣáà tó fẹ́ sọ pé na lie náà tún ni? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ nǹkan tí Rótìmí fẹ́ sọ.
Everyone. Sorry, one of the things tí few, let me say one, few of the things tó máa ń ṣẹlẹ̀ ní family is number one, a kì í wá intentional about parenting. A lot of times there has been families where parents do not pay attention to their children. They do things for other people at the detriment of their children. So irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, they will definitely seek love, seek attention somewhere else. So a ní láti wà very careful about the way we take care of our children. Don't neglect your children because no matter the age of your children, they have needs and they have questions. At every point, ọmọ tó bá ti lè lanu, tó ti lè sọ̀rọ̀, at every point in time, wọ́n máa ní question and they expect us to respond to their questions. So when we don't do that, there are people waiting outside to give them those responses, even though the responses may be wrong, may be negative, but the fact that wọ́n rẹ́ni kọ́kọ́ dá wọn lóhùn nígbà tí wọ́n ráyè, it's a problem. You understand? So that's part of the problem ta ní ní society wa. And ọmọ tó bá wà unfortunate, Ọlọ́run má jẹ́ ká wà unfortunate, tó bá lọ kó sọ́wọ́ irú àwọn pásítọ̀, àwọn wòlíì tá à ń sọ yìí, wọ́n máa take advantage, wọ́n á gba ọmọ yẹn lọ́wọ́ òbí pátápátá ni. Because ibi tó ti rí attention, tó ti rí love yẹn. And then number two, don't let us be judgmental. Ṣe rí, a máa ń judge ara wa gan, especially láàrin ọkọ àti ìyàwó. Let me give a typical example. I've dealt with someone tó jẹ́ pé okay, ó marry, ìyàwó ẹ̀ lẹ́jẹ̀, do you understand? Ọkọ ẹ̀ mọ̀ tóun fẹ́ ń bá ń lé ni. But ìyàwó yìí naturally ó wà inquisitive, ó ṣà láwọn ọ̀rẹ́ tó máa ń sọ oríṣiríṣi, tó máa jọ ń share intimacy, you understand? Báwọn obìnrin ṣe bá ṣe máa ṣeré gbà mí pé à báyìí nìkan à táì tó tún lọ ń gbòòrò ń sìn, ṣe understand? And this woman felt, okay, this is my husband. Nǹkan tó rẹ̀ mi sọ, let me even try with my husband. And that was the genesis of that problem.
Ó bá tán.
Because ọkọ ẹ̀ ti judge.
Ó ti ń ṣàṣẹ́wó nìyẹn.
So ẹ má jẹ́ ká máa judge ara wa because ṣe ní gbogbo kínní yìí bá ṣe ń ṣe, I tell people, nǹkan táwọn ọmọ yín bá rí yín tẹ ṣe ń relate sára yín, òun náà làwọn ọmọ yín ń kọ́, òun náà làwọn náà máa ń lọ́ máa fi ṣe yardstick tó bá ti fáwọn náà bẹ̀rẹ̀ sí build relationship. Ṣé ní lady yìí, problem ẹ̀ nìyẹn pé ó kàn tiẹ̀ try another style pẹ̀lú ọkọ ẹ̀, ọ̀pọ̀ ìbẹ̀rẹ̀ sí judge ẹ̀ bí aṣẹ́wó ni, ó ti bẹ̀rẹ̀ sí rìn ẹ̀kún, ó ti bẹ̀rẹ̀ sí ṣe. The lady was ó ti bẹ̀rẹ̀ sí ṣe. The lady was And by judging her alone, you have already created distrust, you have created some kind of gap. Àwọn ọmọ yín dẹ̀ máa máa rí. Do you understand? Then another thing is unforgiveness. Because ṣẹ́rí, mo like bẹ́ ṣe wọlé yẹn pé ẹ̀ ń bẹ àwọn ọmọ wa. Ṣẹ́rí, until we parents tá bá understand pé a ti ṣe àwọn ọmọ yìí, we need to sit down and go and think back àwọn àṣìṣe wa and never be afraid, never be too proud or too big láti apologize sáwọn ọmọ ẹ̀. Especially when you are lucky to have a child to come out to you that this is what happened. This was what you did. Don't turn it around and say, "Eh, we try to protect them." No. Learn to apologize to your children. And then children.
Láti fún àwọn òbí wa náà ní chance. They have made the mistake. Maybe because of what they've been through. Maybe because of negligence. But if a parent comes to you and say, "I am sorry," please, it's a process. Start from somewhere. Ṣé tá bá build ara wa, tá build family wa, tí family wa strong. Even when you go to church, àwọn ọmọ ẹgbọ́n máa dúró nídúró pé wọn ò fẹ́ mọ bí pastor yẹn ṣe jẹ́, they will call the pastor out. "You can't talk to me, you can't talk me down. My parents have said this, they have said good things about me." Because ṣe rí, ẹ má jà tanra wa. Validation òbí lórí ọmọ goes a long way. Ẹ jẹ́ ká máa validate, ẹ má jẹ́ ká invalidate feelings àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká invalidate feelings àwọn ọmọ wa. Let's learn to ask questions, and when you know that you have done wrong, please be intentional about your apology. Apologize and give your children space, as in time to heal from what you have done for them, to them rather. And then you as a parent, nǹkan tó bá ti go through, please learn to heal so that your children won't have to heal from you. Learn to heal. It's important for you to heal from your pain. Àwọn òbí ẹ ti fìyà jẹ, wọ́n ti neglect ẹ, wọn ò fún ẹ ní time, wọ́n ṣe gbogbo ẹ̀. Please heal. Understand that you're human. Learn to heal and then acknowledge it, go through it. And like I said, kí ni process ni o, sometimes it take years. But healing yẹn ní láti bẹ̀rẹ̀ so that àwọn ọmọ tí wọ́n bá bí, wọn ò ní máa heal from your own treatment, from your own issues that you are causing to their lives. So ẹ jọ̀ọ́, please, and I don't think there's nothing bad if you have done anything to call in, you can apologize to your children on air. They will know how much you mean to them, how much you love them, how much they mean to you rather. You understand? Ẹ jẹ́ ká learn.
Thank you.
Ó wà very important. You have to heal, you have to forgive, and forgiveness is not a day's journey. Ẹ má jẹ́ ká máa tanra wa. Tí wọ́n ti sọ wípé forgive, forgive and forget. One, you can never forget. I always say that, except tó bá ní memory loss ni. But it's a process. When God give you the grace, yẹ pé tó bá rántí kan gbà mí, wàá tún máa sọ pé àwọn olúwo máa ṣe. Èmi náà lè lè ní. That's the grace. But it's a process. Mo dẹ̀ pray pé Ọlọ́run á help wa. Thank you, right?
Thank you so much. Maybe some parents have listened to that wonderful submission from Be Renewed, and of course, anybody that would want to juggle his or her brain around that submission must have an iota of conscience. Unfortunately, it is one thing to listen to everything we're saying today and be intentional about taking an action plan. I know maybe some parents will be saying, "Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ṣe, Ọlọ́run á mọ̀." It has to be through actions, and your children must definitely see that you are sorry about whatever they might have done against you, so that the healing can be very, very easy on their part too. Thank you so much, Be Renewed. Lẹ́ẹ̀kan sí fún wonderful Global Prophet, ẹ sáré bá mi gbóhùn sókè pápápá.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ kò ṣe, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ ní báráyé fọwọ́ tì. Ẹ máa mọ̀ ọ́ sí lágbára Ọlọ́run. Ọlọ́run ràn yín lọ́wọ́, á súre fún yín, á dùn yín nínú. Each time tẹ́mi bá ti wà, ó máa ń wù mí láti kọ́kọ́ gbàdúrà fún yín torí iṣẹ́ lẹ̀ ń ṣe. Ṣe rí ẹni bá gbé ẹrù tiẹ̀ lẹ̀ tó ń gbọ́ ẹrù ẹlẹ́rù, Ọlọ́run lókè ló máa bá gbọ́ ẹrù tiẹ̀ náà. So I'm so glad, I'm so happy, I'm so excited pé ẹ̀yin máa gbé tàwọn èèyàn. So lágbára Ọlọ́run, ẹ̀ní kú sọ́nà kò fi o. Now, lórí ọ̀rọ̀ tí ó ń lọ lálẹ́, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe sọ yìí. Bẹ́ẹ̀ tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi doctrine, oríṣiríṣi ìwàásù, oríṣiríṣi àmọ̀ràn ní gbogbo ẹ̀jẹ̀ máa gbọ́. So irú ìdílé bẹ́ẹ̀, kí ẹ̀rọ kó lè ṣẹlẹ̀? Lọ́sà níbi tí ọmọ bá ti ń lọ sí CAC, tí bàbá ti ń lọ sí Sẹ̀lẹ̀, tó ti ń kọ́ àbẹ́là, yóò lè ti ń ṣe igbá, tó ti ṣàwò, kò sí ní dàrúdàpọ̀ ti wáyé already. Back in those days, nígbà táwa ṣì kéré, tá a ṣe ń dàgbà bọ̀ díẹ̀díẹ̀, mumsy mi, ṣọ́ọ̀ṣì gbogbo àwọn tí mumsy mi ń lọ ní mumsy mi ń lọ ní àwa náà ń lọ. Ojú kan ní everybody ń lọ. Ìwàásù kan náà ní gbogbo àjọ máa gbọ́. Ìlànà kan náà ní gbogbo àjọ máa tẹ̀lé. Wọn gbogbo ẹ ti dojú ló sì tó jẹ́ ó yẹ bẹ́ẹ̀ tó kò jẹ́ ìyẹn kan wà lára gbọ́dọ̀ tí family ní, kò jẹ́ kí family, kí ìfẹ́, ìrẹ́pọ̀, kí gbogbo ẹ̀kọ́ wà. Ìyẹn number one. Now number two tí mo tún rí bẹ́ẹ̀ ni pé, okay, now according to ohun tẹ́ ń jà fún, in fact, sọ́rí òpè ènìyàn, òpè Yorùbá, òpè ènìyàn ní òní mọ̀ nǹkan tẹ́ ń jà fún. You are not fighting for yourself, you are not fighting for your wife, you are not fighting for your children, you are fighting for these people. Òpè ènìyàn ní òní mọ̀ ohun tẹ́ ń jà fún. You stand for the truth. Jẹ́rí bí tí Yorùbá ní òun olóòótọ́ èèyàn kì í lẹ́nu bọ̀, tó bá pẹ́ bó já, ó máa ní ìtọ́jú ẹni lọ.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tó bá pẹ́ bó já, ó máa ní ìtọ́jú ẹni lọ. Wọ́n yẹ bẹ́ẹ̀ because, okay, now the issue of Olúwalọ ṣẹlẹ̀ so ever especially ọ̀rọ̀ yẹn gan, ó ti piss me off. I don't want to say anything about it because mo kàn wò pé, okay, ìwọ ló ní family ẹ̀, ìwọ ló ní ìyàwó ẹ̀, ìwọ ló lọ́mọ ẹ̀. Àwọn sọ pé kò mú ìyàwó ẹ̀ jáde, kò mú ìyàwó ẹ̀ jáde. Ọ̀gá bí bá yẹ ìwọ àlẹ́ ẹ̀, tó bá wẹ̀ kò fi wọ́n sí lọ́sà wà láti ẹni yẹn. But èmi wò pé family ni ò ti ṣetán. Tí family bá ṣetán, ìyàwó Olúwalẹ́yẹmí sí ògbé kò lè jẹ́ ẹ̀gbọ́n tèmi tàbí tó jábúrò tèmi. Mo fi ẹni tó dàrú àtàyè búra, Samuel Olúwalọ́ kò ní ṣe service o. Mo fi Kristi búra, kò ní ṣe service ní ṣọ́ọ̀ṣì ẹ̀yẹ o. Ó máa provide ẹ̀ jáde. Tó bá yẹ kó jẹ́ ẹ̀jẹ̀ mi tó jẹ́ ẹ̀gbọ́n mi àbújá àbúrò mi, kì í lè ní sọ tèmi yẹn o. Ṣùgbọ́n gbogbo ìjà ṣe yẹ family yẹ, ó sì rú, ó sì rí wọn ni kò tí ì jáwọ́ jẹ ìkọ́ tó bá jẹ́ pé wọ́n gbá wa.
Ẹ jọ̀ọ́, a fẹ́ limit tá a fẹ́ ṣe lé lórí family gangan, on how to start rebuilding our families. Ẹ jọ̀ọ́, n tá a fẹ́ ṣe lé ní.
Yá, ẹ wo ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Rótìmí Dalẹ̀ ni àtàwọn tó tún ti dá sí i. Ṣé rí nǹkan tó ń bá fún mi lórí ọ̀rọ̀ yìí? Òun ni wípé ṣé bí Jésù Kristi tí gbogbo wa sọ pé a gbàgbọ́, ọmọ Maria, ṣé bó ṣe fi doctrine sílẹ̀ nìyẹn? Ṣé bó ṣe ń wọlé aláwo tó ń wọlé oníṣègùn káàkiri nìyẹn? Ṣé Jésù Kristi ṣó ṣe Kìrìsìtẹ́nì nítorí owó? Ṣó ń win ní soul nítorí owó? Ṣó pèrò sí inú ìjọ nítorí owó? Kí ló wá dé tó jẹ́ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run tiwa nowadays, bó ṣe máa gun jet, tó máa máa ra ilé ńláńlá, tó máa máa fly bí ẹni tó ń lọ sí Òṣòdì àti Ìkẹjà, òun ni gbogbo wọn kàn ń bá ká ní nǹkan tó jẹ́ wípé a lè sùn sìn ká dijú ká má dẹ̀ padà jí sáyé mọ́, kó jẹ́ pé gbogbo nǹkan tá a fi sílẹ̀ yẹn, ẹni tí ò tiẹ̀ mọ bá a ṣe kó jọ, òun ló máa bá wa waste ẹ̀ dànù? Ṣáà kí n máa ronú jọ́kan yẹn ni, àbí àwọn people yìí ti wò wípé ilé ayé náà wọ́n máa jù sí? Gẹ́gẹ́ bí Rótìmí ṣe sọ, ó ní Jésù Kristi tá a sọ pé à ń tẹ̀lé yìí gan, ọmọ ọdún mélòó ni tí ó fi kú? Ọmọ 33 years or 34 years. Kí lè wá ń wálé ayé máa yá fún odindi ẹni tó ń pè ní olùgbàlà tó wá gba gbogbo aráyé là, ó kú ní ọmọ 33 years? Ẹ jọ, kí la wá ń bá ká? Gbogbo ojú tó ń wò mí, ṣé ẹ ò mọ̀ wípé àtúbọ̀tán ló yẹ ká máa rò nílé ayé? Gbogbo mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, Ọlọ́run dẹ̀ fọwọ́ lẹ́rán báyìí, ó dẹ̀ ń wò wá pé ìwọ tó ò ní dọ̀là, tó ń dá next tomorrow, ìwọ tó yẹ pé alẹ́ yìí náà ni oorun ẹ mọ ní orí ilẹ̀, tó bá máa fi dijọ́ kejì, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sunkún, ilé ló lọ tààrà. Ó dẹ̀ ń dá next week pé ah, má worry, next week yẹn pẹ́pẹ́yẹ máa pọ́n mọ́. Àdé ń tọ́ra wa jẹ. Àfi tó bá jẹ́ pé a ti rí nínú ìwé mímọ́ kan tó sọ wípé àwọn kan wà láyé yìí ó tí wọn ò ní kú.
As long tí Jésù Kristi bá fi lè kú, tí Ànábì Muhammad kú, táwọn oníṣẹ̀ṣe náà, àwọn Ògún, Ọbàtálá, gbogbo àwọn kìnìyẹn yẹn náà tí wọ́n fi lè kú lórí ilẹ̀, èyí tó bínú wọlẹ̀ bínú wọlẹ̀, èyí tó kú kú, èyí tó domi domi, táwọn people yẹn náà bá fi lè lọ, táwa lèmi àti ẹ̀ táwa máa rò wípé ilé ayé yìí náà la fẹ́ jù sí? Kódà wọ́n ní ikú pa gílíntì ábọ̀ nítorí ẹni tó wáá fi àwọn ẹ̀ tó fi rán gbẹ́kúdè. Ṣé tí kò bá pa gílíntì, ṣé wọ́n lè rí àwọn ẹ̀ fi rán gbẹ́kúdè? Kò sí gbogbo nǹkan tá a lè jẹ náà, tá a lè mu. Ẹjọ́ gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ṣe sọ, wọ́n níjọ́ kan báyìí kò ní lé nínú ọjọ́ tí Ọlọ́run kọ fún ẹ. Kó o má de nǹkan kan, kó o má lo nǹkan kan náà, ọjọ́ tó o lò yẹn náà ló máa lò. Kó o wá lo gbẹ́kúdè, ọjọ́ tó Ọlọ́run ti kọ fún ẹ yẹn náà ló máa lò, torí tí àsìkò yẹn bá tó, gbẹ́kúdè yẹn gan lè máa ṣiṣẹ́ mọ́. Ókè, gbẹ́kúdè tó wá lè ṣiṣẹ́, ìwọ fún ara ẹ gan ló máa ní kọ́ bẹ́ẹ̀ bàjẹ́ pé ìnira yìí ti pọ̀ jù. Ọlọ́run ni tó rà ti gbọ́ sórí bàbá kan náà, wọ́n ló so odó kọ́ ni, òwú aláǹtakùn òun ló fi so odó yẹ kọ́. Wọ́n ní bẹ̀lẹ̀ mí ẹ̀ wà pé kò sí ikú ayé kan ò lè pa. Ìgbà tó lọ́run sọ pásìkò tó, fúnra rẹ̀ ló ní kán lọ já odó yẹn bọ́. Ẹ wo ibi tí agbára gbé wà. Wọ́n já odó bọ́ tí o, òwú aláǹtakùn dẹ̀ ni ó fi so. Wọ́n gbàdá sí, wọ́n gbégi sí, wọ́n fi gbogbo ẹ̀ já. Òwú aláǹtakùn yìí ò já o. Ẹ wo òwú aláǹtakùn tẹ́ pé ọwọ́ la kàn máa fi ka báyìí, òun ló dẹ̀ fi gbé odó dúró, odindi ìyá odó. Kẹ́ wọ́n mọ̀ pé agbára wà. Tó bá sọ pé agbára wà, ó wà. Bọ̀tún bí àtọ̀ Ọlọ́run sọ pé àsìkò ẹ ti tó sẹ̀, pé àlọ́ ò ní di ọ̀la, Ọlọ́run fi ìnira yẹn bá a. Ìnira yẹn ló fi control àwọn èèyàn kó yá, ẹ lọ já odó yẹn bọ́, ibẹ̀ lẹ́yìn agbára wọn wà. Ẹ lọ, wọ́n já odó bọ́tì, bàbá odó ò jábọ́. Ah, olóhùn ti gbàgbé. Ẹ lọ wo orí àjà, gàgà ọwọ́ kan, ìgbálẹ̀ ẹyọ kan, ìgbálẹ̀ ẹyọ kan, ẹyọ kan báyìí, òun ló ní kan lọ mú lórí àjà tó fi gé òwò aláǹtakùn yẹn. Ìyẹn tó ti gbé àdá sí, tó ń gbé gbogbo ẹ̀sìn tí ó jà, gàgà ìgbálẹ̀ ẹyọ kan, ọwọ́ ìgbálẹ̀ tá a fi ń gbálẹ̀, ọwọ́ ẹyọ kan, òun náà fi já odó yẹn bọ́. Ọwọ́ tó dó yẹn balẹ̀ báyìí, bàbá ṣẹ̀ṣin lẹ̀ ni. Who are you? Ọlọ́run lẹ́ ń dí abẹ́ yẹn. Ọlọ́run á fún ẹ ní gbogbo agbára yẹn kó o lò ó, but kínkínní nínú ọ̀rọ̀ ẹ̀ kò ní lọ láìṣẹ. Ọlọ́run sọ pásìkò yẹn ti tó, minute yẹn ti tó, kò ní lò kọjá ijọ́ tọ́lọ́run dá fún yẹn. Ìnira yẹn pọ̀ débi pé kò lè bí ẹ̀ mọ́. Fún ara ẹ̀ náà ló sọ pé ṣé bọ́lọ́run òkú sọ̀kalẹ̀? Ọlọ́run ò sọ̀kalẹ̀. Ọlọ́run tí ò ní léèyàn kó tó múyàn, fún ara ẹ̀ náà ló ní ọ lọ jábọ́. Nígbà tán lè jábọ́, bàbá dẹ̀ ṣẹ̀ sílẹ̀, ó bá tán. Gbogbo mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, kò sẹ́ni tí ò ní lọ́nu wa. Kí la wá ń bá ká? Ẹ wọ information tó wá ń jáde. Hey, mo dẹ̀ sọ pọ́rọ̀ ìyá lẹ́yìn, mo lọ́rọ̀ yìí máa lẹ́yìn. Àwọn èèyàn kan ń bú mi, mo lọ́rọ̀ yìí máa lẹ́yìn. Ṣé wá nǹkan tó ń dùn mí jù, kò ń ṣe Olú Alọ́ nìkan lọ̀rọ̀ yìí máa wá taba. That is the funniest thing, that is the problem tó wà náà yìí. Olú Alọ́ nìkan kọ́ lọ̀rọ̀ yìí máa taba. Wọ́n lójú tọ̀rẹ́ olójú òtì ẹ̀. Ṣé kò ṣe gbogbo yín lójújọ tì ní? Nígbà tójú bá ti lè ti Olú Alọ́, gbogbo CAC lójú tì, gbogbo CAC òun lójú tì. Ṣé bí information kan náà ni mo gbọ́ tán ní ìpàdé kan tí wọ́n lọ, mi mẹ́ni tó tiẹ̀ sọ̀rọ̀ yẹn, tán lọ sí ìpàdé yẹn, bla bla bla. Wọ́n wá ìjà wa bẹ́lẹ̀ ń bẹ̀ nínú pastors conference, ìjà wa bẹ́lẹ̀ ń bẹ̀. Wọ́n ní bí pastor yẹn ṣe bọ́ agbádá báyìí, bàǹtẹ́ ló kún gbogbo ara ẹ̀, odindi pastor. Tó tún máa wẹ̀ lómìnà báyìí, onídè ló wà ń díẹ̀. Ó dàbẹ̀ ni pé half of our people tó wà bẹ́ẹ̀ yẹn, gbogbo wọn ni wọ́n de bàǹtẹ́, ni wọ́n do onídè wà, torí pé kí ni, wọ́n ti mọ ibi táwọn ń lọ pé ojú ogun ni. So my question ni pé tí Rótìmí náà dẹ́ ń sọ, tá a rò pé ìsọkúsọ ló ń sọ, kí ló dé tí a ò ṣe lo ìṣọ́ Jésù? Kí ló dé tí wọn ò ka Psalm tó wà nínú Bible pé Olúwa, ìwọ ni olùṣọ́ àgùntàn mi o, ìpàdé tí mò ń lọ yìí o, gbogbo ohun kí ohun tó nǹkan dè mọ́ra kí wọ́n sàsí mi o, má jẹ́ kó ràn mí o? Torí pé wọn ò nígbàgbọ́ nínú Bible gan tí wọ́n ń kà.
Because tó bá nígbàgbọ́ nú ẹ̀, wọ́n dẹ̀ ní káwa gbàgbọ́ kárì láìlè. Kódà àwọn pásítọ̀ náà jẹ́ kí oògùn kó reduce ní ilẹ̀ Yorùbá, torí yí ẹ̀ yẹn mo sì rántí àìmọye àwọn bàbá yẹn tó ń wọnú ilé lọ bá wọn, tó ń fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ, tó ń fi Bíbélì yìí tó ń fi confuse wọn pé demon ni wọ́n ń sìn, tó ní kọ́ bàbá yẹn máa kó àwọn oògùn wọn jáde, tó ń dáná sun. Ọlọ́run ló ní kí oògùn má tán nílẹ̀ Yorùbá. Ṣe bó oògùn ìtẹ́ ní kọ́ máa dáná sun gbà yẹn, òun náà lẹ wá padà wá lò ń sìn. Bíbélì tẹ́ fi ń tàn wọ́n jẹ́ ńgbà yẹn kò ṣiṣẹ́ fẹ́ yín mọ́. Ẹ̀yin dẹ̀ fẹ́ káwa rí láìle, káwa gbọ́kànlé kó máa ṣọ́ wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ń kà fún wa, tẹ́ ẹ̀ ń jẹ́ kó yé wa pé ó ní agbára, ọ̀rọ̀ inú ẹ̀ tóbi, ẹ̀yin ò dẹ̀ gbọ́kànlé, ẹ̀ ń di onídè, ẹ̀ ń sán bàǹtẹ̀, ẹ̀ ń gbé jàpásáyà, ẹ̀ ń dè ìfúnpá lórí ohun ayé yìí náà. Ah, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Olú Alọ́, mo tún sọ, mo tún bẹ̀yìn, bàbá ẹyẹ bí ọ̀kìn, wọ́n lẹ́yìn lẹ mọ Olú Alọ́ bá sọ̀rọ̀. Mo tún bẹ̀yìn lẹ́ẹ̀kan sí nínú fídíò eléyìí náà, tó bá lè dọ́dọ̀ yín, ẹ bólú Alọ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí tí ń ju bá a ṣe ń wò lọ. Òun náà kọ́ tó ti sọ pé ó wà nínú ẹgbẹ́ àwo yìí. Ṣé àwọn pé báyẹn náà sọ tó ní bàbá ẹyẹ bí ọ̀kìn, tí ẹ bá ti lè bá sọ̀rọ̀ kó mú ìyàwó àtọmọ ẹ̀ jáde, á jẹ́ pé ẹ̀yin lẹ mú wọnú ẹgbẹ́ àwo. Ọ̀rọ̀ àwo yẹn náà ló tún jáde níbòmí yìí o. Wèrè jáde níbì kan, ó tún ti jáde again ni o. Ó ti ń di 2 plus 2 báyìí sí 2 2 2 2. Ọ̀rọ̀ wèrè jáde níbì kan, ó ti jáde ńsìn. Ọ̀rọ̀ aláwo jáde níbì kan, ó tún ti jáde again. Ṣé ẹ pé kíní yìí ti ń jọra wọn gan? Ó ti ń jọra wọn gan. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ó wà most important, ẹ share ẹ. Tó bá tiẹ̀ lè kun bàbá yẹ bí òkè lára, bóyá tó bá tiẹ̀ lè gbọ́ irú advice èmi ọmọ kékeré yìí, mo mọ̀ pé àwọn kan náà tó ti bá wọn sọ o. Àwọn tó tún jù mí lọ náà, wọ́n á ti bá wọn sọ pé bàbá ṣẹ́ ní ìdásí sọ̀rọ̀ yìí ni. Bóyá tó bá tún gbọ́ tètè mi yìí náà, bí Ọlọ́run lè kó sí wọn nú kọ́ ní kó ló alọ́ ṣe the news, because ojú tì mí, ojú tọ̀rẹ́ mi, ẹ lójú òtì mí, gbogbo alójújọ tí o. Tábùkù bá kan Olú Alọ́, gbogbo CAC làbùkù kan o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Kìrìsìtẹ́nì ò ní bàjẹ́ o. Body of Kìrìsìtẹ́nì kò ní bàjẹ́ o. Ìjọ CAC ò ní túká o. Gbogbo ojú tó wò mí, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Tí n bá tún rí information tó máa wúlò fẹ́ lólùfẹ́ mi, màá tún wá mú wá fún yín. Àmọ́ ẹ gbọ́, ṣé lóòótọ́ ni Olú Alọ́ wà nú ẹgbẹ́ àwò? Ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section. Tó bá yẹ pé lóòótọ́ ló wà nú ẹgbẹ́ àwò, ẹ fi ọkàn yín hàn lábẹ́ comment section. But èmi ò tí gbàgbọ́. Ire o.